Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tí wá wọ́n fẹ́ sọ̀rọ̀ bá bàbá sóòyí wá wọ́n kẹ́rì kọ́ọ̀dù ẹ̀. Fún gbogbo àwọn bloggers pátápátá. Wọ́n kẹ̀tẹ́ kẹ̀tẹ́ síta bàṣọ ojú wa kó lè yé gbogbo wa. Wọ́n kẹ̀tẹ́ síta kó lè yé gbogbo wa bàṣọ ojú wa pé a lè dáko, a lè dórí stage káàkó bẹ̀rẹ̀ sí ní kọrin gbùgbùrù gbàràgbàrà pérépéré. Kò work bẹ́ẹ̀, kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Aláti wọ́n ń sọ làbáyíkà tó yẹ ti mọ̀ ọ́ pé àbá àkọ́kọ́ sọ topic. Aláti mú topic wá òjì wọn lábàṣọ wa tá a máa sọ kí gbogbo ẹ̀jọ̀ bí jó. Tí wọ́n ṣe pé gbogbo tí n bá sọ tí n bá mi ṣe topic lẹ́ máa ma lẹ̀mí eléré kan, eléré kan ló ń bá wí, eléré kan ló ń bá wí, ẹ jọ̀wọ́ o. Mo bẹ̀ yín ni o. Àbí tó bá jẹ́ pé ẹgbẹ́ kí n dágbó kí n kàn dé bẹ̀rẹ̀ kí n kàn bẹ̀rẹ̀ àdújọ. Tó bá jẹ́ ẹlẹ́fẹ́, it's okay, tí wọ́n yín ní tèmi. Àwọn kò ní wọ̀ọ̀kú ẹ̀. Mi ìbáṣẹ́ yẹn lọ́wọ́ àwọn aṣíwájú bẹ́ẹ̀. Wọ́n kàn lè dápò kó dẹ̀ bẹ̀rẹ̀ gbàgbàrà. Nǹkan kan láti wà. Tá a gbọ́dọ̀ máa sọ lábí òwe sẹ̀yìn ọlọ́pẹ́ pé ọ̀hún dábàá so. Kì í ṣe pé káwá sọ nǹkan ẹ tán kẹ́ ẹ wá pé eléré kan ló ń bá wí, ẹnìkan ló ń bá wí, àlàyé kan ló ń bá wí. Ẹjọ́ o, alábí òwe sẹ̀yìn sí mi. Láì ọ̀gbẹ́ni bọ́ọ̀dì ìjà ojúmọ́. Wọn ní issues pẹ̀lú eléré kankan. Wọn ní issues pẹ̀lú eléré kankan pàṣẹ ojúmọ́. Èmi àti eléré kankan jà bí Fuji singer, bóyá Islamic singer, bóyá hip hop singers, bóyá gospel singers. Àwọn èké dada kwada, any music, high life, Afrobeat. Gbogbo eléré láàbá kàlà fún ojú wa, ẹ jẹun lọ ṣe fàájì. Wọn ò ní issues pẹ̀lú ẹnì kankan. Kí wá ṣe pé gbogbo tí bá ti sọ ọlọ́pàá pàṣọ yẹ bá máa lẹ̀mẹ̀ nìkan. Ẹ̀rọ lè gbọ́ fọ́tò eléré kan sí jíwá kóun ló ń bá wí o. Alábí ó fẹ́ ẹjọ́ o. Ẹ̀dá ẹ̀ dúró láàbá kàlà bí ó pátápátá. Ó wá tán. Ìyẹn dúró bẹ́ẹ̀ kọ́ ìlà àbágà bí olówó tán. Èmi náà rè é wá Pasuma náà rè é wá o. Àwọn náà rè é wá ìjọba náà rè é wá o. Ẹ kọ́lá kó sàmì o. Kọ́lá kó sàmì o. Ilé ayé ìdókòó ló ń rí bá a tó ṣe o. Ọlọ́run kó yàrá yàrá ilé ayé ìdókòó ló ń rí bá a tó ṣe o. Ẹgbẹ́ realize Irinṣẹ́ rí àlà ló làwọn lọ. Òdòdó mẹ́ta Holanda. Òdòdó mẹ́ta Holanda. Ẹ̀yin tí wá. Gbogbo eléré pátápátá. Fuji music singers, Islamic singers, gospel singers. Ẹni orin tó o bá ń kọ, tó o bá bẹ́ lórí iṣẹ́ ẹ̀, tó o bẹ́ kí gbogbo ayé ó máa kó ẹ̀ ketekete yí bọ́lá. Real instrument, òun là ń lóye òyí wọlá lọ́wọ́lọ́wọ́. Alábí òun sẹ̀lẹ̀ oníwàlà o. Ọlọ́pàá akẹ́wà ló máa sọ ogún ogún. Pam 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 pam. Kí ló ń dún ẹ? Irinṣẹ́ rí àní o. Àwọn tí dànù sí la ṣe kéde ẹ̀ báyìí o. Ìwọ náà lè wá láti ìgbọ̀n fà. Ẹ dákun ẹgbẹ́ sókè ìwé lójú bàrúsà ló bá sí. Pam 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 pam. Kí ló ń dún yẹn? Irinṣẹ́ rí àní o. Àwọn tí dànù sí la ṣe kéde ẹ̀ báyìí o. Ìwọ náà lè wá láti ìgbọ̀n fà. Ẹ dákun ẹyí sókè ìwé lójú bàrúsà ló bá sí. Àwọn orí àti ìwé. Àwọn orí àti ìwé. Ṣùgbọ́n inú kọ̀ǹpútà wọn ayọ̀lá kò ní ẹ̀ka. Àwọn tọ́rí ti rẹ̀ àwọn ìsàbí olùgbà ilẹ̀ ká. Àwọn ìsàbí. Àwọn ìsàbí. Àwọn ìsàbí. Àbọ̀gùn Sáìdì ó tún ti dé. 60 by 1 million. Landlord mi. My landlord, Aláyé Cyprus Properties. Bá a tọ́jú Adéọlá Mọ́múnì. Bá a tọ́jú àyà bá tán Adéọlá o. Kàbí ẹ̀ ṣoṣo. Ilé bàbá wo rẹ̀ lóṣooṣù ìgbà owó. Ọgbẹ́ ìyá kọ̀ọ̀kan. Àbọ̀ tó bàbá olóyè. Ìwà làbí àmàrà. Ìyá bá sọ ìmọ̀lẹ́. Àwọn bá wà sí ààbò ní ọ̀ṣẹ́ ìsáré ẹ̀rọ èdè wọn kí. Ìyá Musa ọlọ́ọ̀ta wọn yó. Bá a gbọ́ àbọ̀ wọn. Kaná ò ní kó tán bẹ́ni tí ò bá wọn. Bàbá iná ò ní kó àwọn tó ń náwó fún àwọn sẹ́ẹ̀nì láwùjọ. Ẹ máa gbọ́ o, ó máa mú ìwé bá pàṣẹ ṣubú. Òṣàmọ̀ bó sáré rẹ̀. Torí tó ti ń bọ́ bá tó ti pẹ́. Àwọn Musa ọlọ́ta. Alias Papa Paso. Àwọn àrọ́ra sáàkì. Torí tó ti ń bọ́ bá tó ti pẹ́. Bàbá ṣòṣèré. Abọ̀rún kí ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé mi kóṣù tó parí o ọdún ìtútù lọ kárámọ̀ gbogbo ní bàbá kí gbogbo èèyàn kọ́ wá pé rẹ̀. Kí ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé mi kóṣù tó parí o ọdún ìtútù lọ kárámọ̀ gbogbo ní bàbá kí gbogbo èèyàn kọ́ wá pé rẹ̀. Oye Musa ọlọ́ta, Ogeri Akọ̀gùn Sáìrì, Aláṣẹ Cyber Property, ilé bàbá olóò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.